Aláròye máa wí o.
Àwọn agbébọn dá ọkọ̀ akérò mẹ́ta lọ́nà ní Kwara, wọ́n jí àwọn èrò inú wọn gbé lọ. Àwọn arìnrìn-àjò kan ti kó sọ́wọ́ àwọn ajínigbé lẹ́yìn tí wọ́n dá ọkọ̀ akérò Toyota Sienna kan àti méjì míì tí wọ́n wọ̀ dúró lọ́pọ̀pọ̀nà Òbó-Òsì níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2024 yìí. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ọkọ̀ èrò mẹ́ta làwọn arìnrìn-àjò tí wọ́n dá lọ́nà ọ̀hún wà, tí wọ́n sì jí àwọn arìnrìn-àjò ọ̀hún gbé, tí wọ́n sì fipá kó gbogbo wọn wọnú igbó lọ. Aráàlú Àkúnnú kan tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn Aláròye ní kò pẹ́ rárá sígbà tíṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún wáyé táwọn ẹ̀ṣọ́ aláàbò nínú èyí tí àwọn ọlọ́pàá fìjìláńtẹ́ àtàwọn ọdẹ ìbílẹ̀ ti fọ́n sínú àwọn aginjù tó wà lágbègbè náà láti wá àwọn tí wọ́n jí gbé ọ̀hún ní àwárí tí obìnrin wá nǹkan ọbẹ̀. Ṣùgbọ́n gbogbo akitiyan kò tí ì so èso rere lásìkò tó ń bá akọ̀ròyìn wa sọ̀rọ̀. Nínú àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, abilékọ Èjìrẹ́ Adéyẹmí Adétóun fi síta tó tẹ Aláròye lọ́wọ́ ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn agbébọn dá ọkọ̀ èrò mẹ́ta lọ́nà lágbègbè ọ̀hún, ṣùgbọ́n pẹ̀lú akitiyan ọlọ́pàá àti fìjìláńtẹ́ àwọn ti dóòlà ẹ̀mí arìnrìn-àjò 20 tí wọ́n jí gbé ọ̀hún, ṣùgbọ́n mẹ́ta nínú wọn tí wọ́n jí gbé ló fara gbọ́ta ìbọn lẹ́sẹ̀, wọ́n sì ti wà nílé ìwòsàn báyìí níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń sa ipá wọn láti mú àwọn ọ̀daràn ọ̀hún. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Victor Ọláìyá, ti wá sọ pé kí gbogbo aráàlú fọkàn balẹ̀ o, gbogbo àwọn ọ̀daràn ọ̀hún ní ọwọ́ yóò tẹ̀ táwọn yóò sì fi wọ́n jófin nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní í lọ láì jìyà. Ó ní kí gbogbo olùgbé agbègbè náà lọ fọkàn balẹ̀ kí wọ́n sì wà lójú ní alákànfin ń ṣọ́rí. Ó fi kún un pé tí wọ́n bá kẹ́fìn ìwà ìbàjẹ́ kankan kí wọ́n kàn sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn jùlọ. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.